Azeez Mọ́rẹ́níkejì ló kọ yín. Yóò ti tó bí ọdún mélòó tẹ́ ẹ ti wà láàfin báyìí, ààfin Ọ̀yọ́?
Yóò sọ ní ọdún 3 kan.
Kí lẹ wí, bàbá?
Yóò sọ ní ọdún 3 kan.
Ọdún 3 kan tẹ́ ẹ ti wà láàfin.
Yóò dùn bẹ́ẹ̀.
Bí ọmọ ọdún mélòó lẹ jẹ́ nígbà tẹ́ ẹ wà ààfin?
Ara tá a lọ yìí lọ. Ṣé bọ́lá kọ́ lẹ̀ ọ̀yẹ́ tó kú wa? Bọ́lá kọ́ lẹ̀ gbà.
Dà, èmi náà, àwa náà ó fojú inú wò, àwa náà ó fojú inú wò. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà láàfin, àwọn ojúṣe wo lẹ̀ ń ṣe láàfin?
Ẹ o. Ó fún mi ní ìwọ́n jẹ́ òfin máa sọ̀tàn.
Wọ́n ò fún yín, bàbá, wọ́n wà níbí, wọ́n ò fún yín, wọ́n ò fún yín, wọ́n ò fún yín.
Ó fún mi náà ni.
Ẹ jẹ́ àwọn kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ fún yín gbogbo ohun tí ń bẹ lápò mi. Ẹ jẹ́ gbogbo ohun tí ń bẹ lápò mi ní ọ̀kọ́ kó jáde. Bá fún. Àwọn ojúṣe wo lẹ̀ ń ṣe láàfin, bàbá? Kí lẹ sọ, bàbá?
Àwa lè ránṣẹ́ wọn.
Ẹ̀yin ni ìránṣẹ́ wọn.
Ránṣẹ́ wọn.
Á ti tó bí ọba mélòó tẹ́ ẹ ti bá ṣe báyìí?
Àyè yóò tọ́ ọba mẹ́ta.
Ọba mẹ́ta. Tọ́, ẹ ṣeun bàbá. Ọba mẹ́ta, ó sì ti pẹ́ tẹ́ ti wà láàfin, ẹ̀yin ni ìránṣẹ́ bàbá.
Bẹ́ẹ̀.
Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí ikú bàbá yèyé kábíyèsí tó wàjà, irú àjọṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì?
Ọba Lámídì Ọláyíwọlá ó ṣe kùsùn méje, kùsùn méje yàyà mẹ́fà ó ṣe fún mi láàfin. Ó ṣe fún mi o. Mi ò sí Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ó ṣe fún mi o. Ní mọ́nì gbàgbé. Ó ṣe fún mi. Mo rántí mi, ó ṣe fún mi láyé rẹ̀.
Torí bẹ́ẹ̀ ṣe wà báyìí, òkìkí yín ti kàn káàkiri gbogbo àgbáńlá ayé. Àwọn èèyàn sì fẹ́ gbóhùn yín. Kí gan lẹ fẹ́ bá àwọn èèyàn sọ ní ṣókí ní tẹ́ ẹ̀ kàn fẹ́ sọ fún gbogbo àwọn.
Èyí tí mo fẹ́ sọ fún ọ ni pé Lámídì Ọláyíwọlá ó ṣe eré fún mi o. Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣeun bàbá.
Lámídì Ọláyíwọlá ó ṣe eré fún mi. Lákòdélẹ̀ ó ṣe eré fún mi.
Ó ṣe eré fún yín. Tọ́, ní gbogbo ẹ̀, tá a bá wọn ní ká pa gbogbo ẹ̀ pọ̀, inú yín dùn láti máa ṣiṣẹ́ láàfin látijọ́ tẹ́ ẹ ti wọlé?
Inú mi dùn o. Inú mi dùn sí o.
Tọ́, kò sí wàhálà.
Torí kọ̀tà ń jẹ. Ọwọ́ ọ̀tún yẹpẹrẹ kò fi fún mi. Ọwọ́ ọ̀tún gan-an ló fi gbá mú. Ìjókòó.
Ẹ ṣeun bàbá.
Sọ̀sẹ̀ jù mí, ẹ fẹ́ kí n sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí mo sì mọ̀ ní mo sì sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí mọ̀ ní mo sọ. Ọba mẹ́ta mọ̀mọ̀ mo máa dẹ́ràn. Mo máa wá mo máa dẹ́ràn. Mo mọ Olúmadégún Gbádégẹṣin. Àwa wọn àjọ ń bẹ ní. Ojú ìta láìpẹ́ láìwọ̀ láyé. Àméjì àjọ ń bẹ ní ojú ìta láìpẹ́ láìwọ̀ láyé. Láìpẹ́ wọ̀ láyé. Ọlọ́wọ́ lẹ́wù. Ìgbà gbogbo ìwọ̀ lọ́rùn. Lóru wọn lásán dúdú tí òun jẹ tó. Àtijẹ àti mọ́. Àjẹ àti mọ́. Ilẹ̀ wọn ló jẹ wọ́n nígbà kan. Àtọwọ́ oúnjẹ àtàsọ ilẹ̀ wọn ló jẹ wọ́n. Kódà ikú rẹ̀ gbogbo ayé, gbogbo ayé nìkan náà ló nìkan ló ọmọ tó ń ṣe fún un. Ojú méjèèjì ò fi rí náà. Wọ́n ló gbé lọ dókítà nígbà náà. Tí èsè mẹ́ta tí èsè mẹ́rin mọ́ tí ń gbé mi lọ tí ń gbé mi lọ. Ó gbọ́ pọ̀ kalẹ̀, ó sì gbà kojú tí wọ́n gbé lọ tí wọ́n gbé lọ. Ìwà àṣálẹ́ ni a tó dé. Tí ìgbà fóònù owó ń tọ̀ wọ́n tí dáadáa lẹ́wọ́. Ṣé èsì nǹkan kan? Ṣé ẹ̀ ń bá mi ṣiṣẹ́ fún un? Ṣé ẹ̀ ń bá mi tó? Bóun ni òṣèré tó bá ṣe ìṣẹ̀lẹ̀ fún un? Ọ̀rọ̀ kan láti lọ́wọ́ àti fún un.
Tọ́ bàbá, yóò ti tó bí ọdún mélòó tẹ́ bá ní kẹ́ẹ̀kan wò ó pé yóò ti tó bí ọdún mélòó tẹ́ ti lò láàfin?
Ẹ wo, àkọ́kọ́ nọ́mbà wà rẹ̀ ni wípé Adéran ó ti sílẹ̀ àpamọ́ra ní ìwọ̀n kan tí wàjà. Gbádégẹṣin ọlọ́dún mélòó ó ti lé ìbúra ní nǹkan tó ti wàjà.
Tó wá pẹ̀lú àwọn ìdílé níta ọ̀rọ̀ tó jẹ́ ọba tí yóò fọ́ra wọn ní ìlú kan. Wọ́n sọ pé Ibrahim mo lò ń bẹ́. Gbogbo àwọn tí mo bá ti rí lákọọ́lẹ̀ kò sákọọ́lẹ̀ nígbà náà. Ẹlẹ́ẹ̀kejì kò sákọọ́lẹ̀ nígbà náà. Ẹlẹ́ẹ̀kẹta ilé àkọọ́lẹ̀ wà. Ẹlẹ́ẹ̀kẹta ilé àkọọ́lẹ̀ wà. Nta àti ń gbà kẹ́yìn. Nta àti ń gbà kẹ́yìn. Ìtí ẹ̀ ń ṣe ń ta ní ìsẹ́yìí. Ó ṣe jù mí ọ́tá ìmọ̀ àwọn tí wọ́n ń ṣe. Ó jẹ́ kó lè lórí wọn lónìí.
Bàbá, ṣé ẹ níyàwó àti àwọn ọmọ?
Yóò rí bẹ̀. Ọmọ mẹ́ta mo ní.
Nítorí jẹ́ kí n béèrè ìbéèrè ọ̀hún kó má dàbí pé fún ẹ̀yin àgbà, àwọn èèyàn sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń jáde pé bàbá ti lé ní ọmọ 30 ọdún, bàbá ti lé ní 120 ọdún. Mo ṣe béèrè bóyá a lè ní idea iye ọmọ ọdún tẹ́ ẹ lè jẹ́.
Àti àwíbẹ̀ wọn. Àwọn tí àwíbẹ̀ wọn ò kúrọ́. Wọn ṣàdálé wọn ò sì tó ló. Àti alákọ̀ọ́lẹ̀ ńgbà náà ni wọ́n gbé jáde. Ní alákọ̀ọ́lẹ̀ kan wọ́n gbà náà.
Ṣùgbọ́n tí nǹkan kan bá wà ní pàtó tẹ́ máa rántí nípa kábíyèsí tó gbéṣẹ̀, kí lẹ máa rántí nípa?
Mo mọ̀ pé kábíyèsí tó gbéṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe kọ̀tọ̀ méje. Ó ṣe kọ̀tọ̀ méje yàrá mẹ́fà.
Ẹ ṣe àwò.
Ó ṣe ní tùlù ṣe ìbá mọ̀lẹ́bí ẹ̀ ló jẹ́ dípò àwa ọmọ tó kú ọdẹ.